Ẹ káàsán o, gbogbo ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi jákèjádò àgbáyé. Orúkọ mi ni Ọlábísí Adédìjì, Ọlábísí ọmọ Adédìjì. Lẹ́ẹ̀kan sí, mo kí wa káàbọ̀ sínú yàrá ìkàwé yìí lónìí. Lọ́sàn-án yìí, a fẹ́ kọ́ nǹkan tí mo pè ní akọni ilẹ̀ Yorùbá. Akọni ilẹ̀ Yorùbá ní kókó ọ̀rọ̀ tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí. Àwọn wo ni akọni? Kí ni tó ń sọ èèyàn di akọni? Àwọn wo wá ni akọni ilẹ̀ Yorùbá? Ṣé wọ́n tún yàtọ̀ sí akọni tèdè Gẹ̀ẹ́sì ni? Ṣé akọni póríṣiríṣi? Ẹ máa bá mi ká lọ. Akọni òun ni ẹni tó ti ṣe nǹkan takuntakun, ẹni tó ṣe ohun ribiribi láwùjọ, ẹni tó ti ṣe nǹkan mánigbàgbé, ohun àrítọ́kasí tó jẹ́ wípé kò ṣeé gbàgbé láwùjọ, òun ni Yorùbá ń pè ní akọni. Good afternoon, my viewers all over the world. My name is Olabisi Adediji. This afternoon, I would like to teach us something that is called Heroes of the Yoruba Race. The heroes of the Yoruba race. The Yorubas, we also have our own heroes. But who is an hero? Why or what will make somebody to be known or to be called an hero? That is what we want to discuss today. And I've just defined it to be someone that has done a notable thing, somebody who has done something that is unforgettable, something of great, somebody that has achieved something that is so great, that has an impact on a race or on a country or on a community which can never be forgotten. He or she is referred to either as an hero or heroine, as the case may be, male or female. Ohun tí mò ń sọ náà ni pé akọni òun ni ẹni tó ti ṣe ohun takuntakun, ohun ribiribi, nǹkan mánigbàgbé láwùjọ. Ẹ jẹ́ ká tiẹ̀ wá wò àwọn wo gan-an wá ní akọni ilẹ̀ Yorùbá. Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Olóyè Moshood Káṣímáwò Ọláwálé Abíọ́lá, Chief MKO Abíọ́lá, Alhaja Kudirat Abíọ́lá, Madam Ẹfúnróyè Tinubu, arábìnrin Ẹfúnróyè Tinubu, Ẹfúnṣetán Aníwúrà, Lísàbí Àfọ̀njá, Mọ́remí Odùduwà, Ògèdèǹgbé, Kúrúnmí. Màá tún tún wọn dárúkọ lẹ́ẹ̀kan sí i: Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Olóyè Moshood Káṣímáwò Ọláwálé Abíọ́lá, Chief MKO Abíọ́lá, Alhaja Kudirat Abíọ́lá, his wife Alhaja Kudirat Abíọ́lá, arábìnrin Ẹfúnróyè Tinubu, Madam Ẹfúnróyè Tinubu, arábìnrin Ẹfúnṣetán Aníwúrà, Madam Ẹfúnṣetán Aníwúrà, Olúfúnmiláyọ̀ Ransome Kuti, Olúfúnmiláyọ̀ Ransome Kuti, akọni ni àwọn náà, Odùduwà, Lísàbí, Àfọ̀njá, Ògèdèǹgbé, Kúrúnmí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tá a bá wo ìtàn ìgbésí ayé àwọn tí mo ti dárúkọ wọ̀nyí, kò sí ìkankan nínú wọn tí ò ti ní ipa tí ńlá kan tí wọ́n kó lórí nǹkan kan tí a fi mọ̀ wọ́n sí akọni, torí wípé ipa tí wọ́n kó yìí jẹ́ ohun tí a ò lè gbàgbé láíláí. Gbogbo wa la mọ̀ wípé baba ńlá Yorùbá òun ni Odùduwà. Odùduwà jẹ́ akọni. Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, wọ́n ṣe ohun ribiribi, wọ́n ṣe nǹkan takuntakun, ara ń tà sì lè fojú rí àwọn àrítọ́ka sí láwùjọ títí di àkókò yìí gan-an ní nǹkan tí olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ṣe nígbà ayé wọn. Olóyè Moshood Káṣímáwo Ọláwálé Abíọ́lá, wọ́n gbìyànjú ńgbà tiwọn náà, wọ́n du ipò ààrẹ, wọ́n ti ṣe àwọn nǹkan mánigbàgbé, wọ́n jẹ́ ẹni tó jẹ́ wípé wọ́n ń fowó ṣàánú, kò sí a ò lè gbàgbé wọn nínú ìtàn. Kudirat Abíọ́lá, ìyàwó wọn, wọ́n jà, wọ́n jà ní ìgbà tí ó yẹ kí ènìyàn dìde, wọ́n dìde. Ọkùnrin obìnrin bí ọkùnrin ni wọ́n, wọ́n gbìyànjú. Ìdí ìjà yìí gan-an náà ni ọlọ́jọ́ dé bá wọn, wọn ò ṣeé gbàgbé. Arábìnrin Ẹfúnróyè Tinubu, Madam Ẹfúnróyè Tinubu, obìnrin takuntakun, Ẹfúnṣetán Aníwúrà, wọ́n ṣe ohun mánigbàgbé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó dá mi lójú pé gbogbo wa la kọ́ ẹ̀kọ́, gbogbo wa ni a ti mọ àwọn akọni ilẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sọ fún àwọn ọmọ wa kí wọ́n yéé pe àwọn bíi Nnamdi Azikiwe, Kí wọ́n yéé pe àwọn bíi Nuhu Ribadu. Tán bá bí ọmọ míì akọni ilẹ̀ Yorùbá, á ní Jonathan Goodluck. Jonathan Goodluck kì í ṣakọni ilẹ̀ Yorùbá o, rárá àti rárá. Nnamdi Azikiwe, wọ́n lè jẹ́ akọni nílẹ̀ Ìgbò, wọn kì í ṣe akọni ilẹ̀ Yorùbá. Nítorí ìdí èyí ló ṣe pàtàkì kí a jẹ́ kí àwọn ọmọ wa, kí a kọ́ wọn ní èdè àti àṣà ilẹ̀ Yorùbá. Yorùbá dùn lédè, ó dùn láṣà gidi gan. Ẹ jẹ́ kí àwọn ọmọ wa mọ àwọn akọni tó wà ní ilẹ̀ Yorùbá. Ẹ ṣeun, mo dúpẹ́. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Ọlábísí ọmọ Adédìjì, ìyá Yorùbá. Ṣé a fẹ́ kọ́ ọmọ wa ní ẹ̀kọ́ ìjìnlẹ̀ lórí Yorùbá ni? Ṣé a fẹ́ kọ́ máa wá ṣe ohun tí a mọ̀ sí private lesson ní àwa ń bẹ̀? Ẹ kàn sí wa. Bóyá wọ́n fẹ́ ṣe ìdánwò JSS 3 BECE, wọ́n fẹ́ ṣe NECO, wọ́n fẹ́ ṣe SS3 WAEC, SS3 NECO, ní ìwọ̀n ìgbà tó bá ti jẹ́ pé lórí Yorùbá ni, àwa kọ́, Ọlọ́run ni, Ọlọ́run ló ń fún wa ṣe. Ẹ kàn sí wa. Tẹ́ bá fẹ́ ṣe online lesson, you want your children to be involved and to learn more about Yoruba culture and Yoruba tradition, please contact us. We do online classes, we do private lessons, private monitoring. Ẹ fẹ́ ṣe alága ìjókòó, ẹ fẹ́ ṣe alága ìdúró, ẹ fẹ́ ṣe MC, ẹ fẹ́ ṣe òde, ẹ wá ń wá kí MC wà ń bẹ̀, a wà níbẹ̀. We cover your event and you will never regret it. Thank you very much. Ìyá Yorùbá ń kí yín pé ẹ ṣeun.